Sórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Kílárígbọ́ Live TV, Taiwo Àtọ́lágbé lórúkọ mi. Ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Buhari ti ní ẹnikẹ́ni tí èsì ìbò tí kò bá tẹ́ lọ́rùn kí ó gbalé ẹjọ́ lọ. Ààrẹ ológun tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí IBB ní aṣíwájú kájú ẹ̀. Àwọn òbí Whitney ní ilé-ìwé Chrisland tan àwọn jẹ ni. Nípínlẹ̀ Ondo, àwọn àgbẹ̀ kan rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti bá wọn bójú wo ọ̀rọ̀ ìkọlù látọwọ́ àwọn darandaran ojoojúmọ́. Ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùn-ún-rẹ́rẹ́. Gbogbo ẹbí, ará àti ọ̀rẹ́ pẹ̀lú ojúlùmọ̀ ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ìdílé òṣèrékùnrin Adéníyì Johnson àti ìyàwó rẹ̀ tóun náà jẹ́ òṣèré Ṣèyí Ẹdùn fún bí Ọlọ́run ṣe ta wọ́n lọ́rẹ ìbejì làǹtìlanti, ọkùnrin kan, obìnrin kan. Ní àyájọ́ ọjọ́ ìbí rẹ̀ ti ọdún yìí ní òṣèrékùnrin náà kéde ìròyìn ayọ̀ yìí. Nínú ohun tí ó fi léde, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wípé ìdádúró ọdún 7 dópin. Ó ní Ọlọ́run ti sọ ẹ̀gàn àwọn dògo. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ àti gbogbo aládùúrótì tí wọ́n ń fi àdúrà ṣọwọ́ sí wọn ní àsìkò náà, tí ó sì tún fi ẹ̀mí ìmoore hàn sí aya rẹ̀ Ṣèyí Ẹdùn fún àforítì àti fún ṣíṣe ọlọ́kọ̀ àwọn ìbejì ọ̀hún wá sáyé.
Very soon, this nation shall witness a young person standing before you, holding this great symbol of democracy and national leadership. We shall see a woman standing before you, holding this certificate as its owner. We shall experience someone from a tribe that many people have tried to dismiss as somehow beginning to disqualify.
Ààrẹ Muhammadu Buhari ti kí ààrẹ tí wọ́n dìbò yàn nílẹ̀ yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kú oríire. Nígbà tí ààrẹ ń sọ̀rọ̀ lórí àbájáde ìbò ààrẹ 2023, ó ní ó dájú wípé ìgbàgbọ́ tí àwọn èèyàn ní nínú Tinubu ni ó jẹ́ kí wọ́n dìbò yàn án, pẹ̀lú àfikún wípé òun yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ikọ̀ rẹ̀ lójúnà àti gbé ìjọba sílẹ̀ ní ọ̀nà tí ó tọ́ àti tí ó yẹ. Buhari ní àbájáde ìbò ààrẹ nílẹ̀ yìí fi hàn wípé ìjọba àwa-arawa ti fìdí múlẹ̀ ní orílẹ̀-èdè yìí, pẹ̀lú àfikún wípé ìjọba tiwantiwa ti kúrò ní eléyìí tí ó wà tẹ́lẹ̀, ó ti sún síwájú sí i, eléyìí tí kò fẹ́ẹ̀ ṣẹlẹ̀ rí nínú ìtàn orílẹ̀-èdè yìí, tí ẹnikẹ́ni yóò jáwé olúborí tí kò sì ní ní ìbò ní agbègbè rẹ̀ kankan, pàápàá jùlọ òun gan gẹ́gẹ́ bí ẹnìkan agbègbè òun. Ó ní àpẹẹrẹ wípé ibi tí ìjọba tiwantiwa bá ti rẹ́sẹ̀ walẹ̀ dáadáa ni ó máa ń fààyè gba oníkálukú láti lè gbégbá ìbò kí wọ́n sì dìbò fún ẹni tó wù wọ́n láìsí ipá kankan. Ààrẹ Buhari kò ṣàìsọ wípé èyí kò ní kí pé àwọn àkùdé kankan kò wáyé nínú ìbò eléyìí tí ó kọjá, ṣùgbọ́n àwọn ìdojúkọ ọ̀hún kò kọjá àfaradà eléyìí tí ó ní rògbòdìyàn nínú, bí kò ṣe àwọn ibi tí wọn kò ti ṣe àkọsílẹ̀ àwọn ìbò kọ̀ọ̀kan pẹ̀lú ẹ̀rọ ìgbàlódé àwọn INEC. Ó ní òun nígbàgbọ́ wípé àwọn olùdíje míì lè má gba ọ̀rọ̀ òun, ṣùgbọ́n ó ní ẹnikẹ́ni tí ó bá ní nǹkan kan láti sọ, yálà kí wọ́n sọ àárín ìlú di ibi ìjà, kí wọ́n kúkú gba ilé-ẹjọ́ lọ.
How are you? I'm fine, sir.
Nínú ìkíni kú oríire míì, olórí orílẹ̀-èdè yìí láyé ológun, ajagun-fẹ̀yìntì Gbàdàmọ́sí Babangida ti kí ààrẹ tí wọ́n dìbò yàn nílẹ̀ yìí kú oríire gẹ́gẹ́ bí ààrẹ 16 nílẹ̀ yìí. Nínú àtẹ̀jáde láti ọwọ́ rẹ̀, IBB gbóríyìn fún àjọ INEC fún iṣẹ́ takuntakun. Ó ní eléyìí jẹ́ atọ́nà sí eléyìí tí ó bí orílẹ̀-èdè tuntun. Gbàdàmọ́sí Babangida kò ṣàì fi ìdùnnú rẹ̀ hàn wípé nǹkan ayọ̀ ń wáyé lójú ẹ̀mí òun, tí ó sì gbé òṣùbà káre fún gbogbo ọmọ bíbí orílẹ̀-èdè yìí fún bí wọ́n ṣe jáde lọ́pọ̀ yanturu, pẹ̀lú àfikún wípé kò lè sí àbámọ̀ kankan fún wọn nítorí pé ẹni tí ó tọ́ ni wọ́n dìbò yàn. Ó ní Tinubu ó tó gbangba sùn lọ́yẹ́ àti wípé Ahmed Tinubu ní gbogbo àmúyẹ àti ọgbọ́n inú tí ó tọ́ láti gbé orílẹ̀-èdè yìí dé ìpele tí ó kàn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó ní òwúrọ̀ tuntun ti dé tán fún ilẹ̀ Nàìjíríà. Bákan náà, aya ààrẹ ilẹ̀ yìí Aishat Buhari nínú ọ̀rọ̀ ìkíni kú oríire tirẹ̀ ní Aṣíwájú Tinubu ni yóò mú àlá àwọn tí wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀ nílẹ̀ yìí fún ìjọba tiwantiwa, òun ni yóò mú ṣẹ. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tí wọ́n dìbò yàn nílẹ̀ yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó jáwé olúborí nínú ìdìbò sí ipò ààrẹ ọdún 2023, ó ti fi dá gbogbo ọmọ bíbí ilẹ̀ yìí lójú wípé sáà ìrètí ọ̀tun ni eléyìí yóò jẹ́ fún gbogbo ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Aṣíwájú ṣe sọ, ó ní gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí ó rí lábẹ́ ìṣèjọba tiwantiwa, yálà ẹni tí ó dìbò fún òun tàbí ẹni tí ó dìbò fún ẹgbẹ́ míì, òun yóò ṣiṣẹ́ takuntakun láti sún Nàìjíríà débi ìrètí ayọ̀ tí yóò tan ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí òmìrán gàgàrà tí ó jẹ́ nílẹ̀ Áfíríkà, tí yóò sì tún jẹ́ atọ́ka ohun ọ̀tun gẹ́gẹ́ bí ìdánilójú wípé ìjọba tiwantiwa àti àwa ara wa ti rí ẹsẹ̀ walẹ̀ lóòótọ́ nílẹ̀ adúláwọ̀.
Group of people are sitting somewhere and dictating the fate of this country. You will not have IREV will not work. We will give you the results to go, amend the results, go to the collation center. When the collation center chairman is ready to review, we give him the IREV figures which we have tallied with the fake results given.
Bí ìkùnsínú àti àìní ìtẹ́lọ́rùn lórí èsì ìdìbò ààrẹ 2023, igbákejì olùdíje fún ẹgbẹ́ òṣèlú LP Datti ti sọ wípé àwọn kò ní tẹ́tí láti wá kúlẹ̀kúlẹ̀ ohun tí ó ṣẹlẹ̀ sí ìbò wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìpàdé oníròyìn, Baba Ahmed Datti tẹnumọ́ wípé àwọn yóò lọ sílé ẹjọ́ nítorí pé ọ̀rọ̀ èsì ìbò ọ̀hún ó ní ọwọ́ kan èrú nínú. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé láìpẹ́ láì jìnnà àwọn yóò gba orílẹ̀-èdè Nàìjíríà nínú làásìgbò tí ó wà. Ó ní àwọn ni àwọn jáwé olúborí, pẹ̀lú àfikún wípé ẹgbẹ́ LP ní gbogbo ọmọ ilẹ̀ yìí ń retí pé yóò jáwé olúborí. Ó ní àjọ INEC ni wọn kò gbé àwọn èsì ìbò kan sí orí ayélujára ibi tí wọ́n ti ń lo ìmọ̀ ẹ̀rọ tuntun, àti wípé ọ̀nà tí àwọn àjọ náà gbà ṣe é, ó ní ọwọ́ kan èrú nínú.
These are natural disasters. Human disasters are when you have one individual destroying the future of hundreds of millions. They are worse than tornadoes, most powerful tornadoes. They are worse than earthquakes. 60,000 people died in Turkey. Remember, 800,000 people were killed in Rwanda. One individual brought Somalia to its knees. One individual brought Iraq, an ancient civilization, to its knees. One individual brought Libya to a sorry state. We have individuals who have amassed wealth and think they can, in the Eagle Square, disgrace citizen number one, citizen number two, citizen number three, because they have millions of dollars to spend on state governors.
Àgbẹ̀ ní agbègbè Ajégúnlẹ̀ Powerline ní àríwá Àkúrẹ́ nípínlẹ̀ Ondo ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ ọ̀hún láti gbà wọ́n lọ́wọ́ àwọn tí wọ́n fura sí gẹ́gẹ́ bí Fúlàní darandaran. Lára àwọn tí wọ́n ṣe ìkọlù sí ní agbègbè ọ̀hún, wọ́n wà ní yàrá yóòkú-yóòyè nílé ìwòsàn aládàáni kan. Wíwá wọn, wọ́n máa ń ba àwọn nǹkan oko jẹ́, wọ́n sì máa ń wá níwàá wípé wọ́n ó gba ẹ̀mí èèyàn. Nínú ọ̀rọ̀ aṣojú àwọn ẹgbẹ́ àgbẹ̀ ní agbègbè ọ̀hún, Ọ̀gbẹ́ni Abraham Olówó sọ wípé láàrin ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ìkọlù ọ̀hún ti di lemọ́lemọ́ pẹ̀lú ẹ̀bẹ̀ sí ìjọba láti gbà wọ́n kí ó tó bọ́ sórí.
I know.
Ìyá ọmọ ọdún 12 tí ó jẹ́ Ọlọ́run nípè ní iléèwé Chrisland ti sọ̀rọ̀ sókè lẹ́yìn tí èsì àyẹ̀wò ikú tó pa ọmọ òun jáde. Arábìnrin Blessing Adéníran ti ní ìwádìí fi hàn wípé ikú iná ẹ̀lẹ́tíríkì ni ó pa ọmọ àwọn. Ó ní ó dùn òun lọ́pọ̀lọpọ̀ wípé ṣe ni iléèwé Chrisland ṣe ni wọ́n ń fi irọ́ bo irọ́ lójú fún àwọn lórí ọ̀rọ̀ bí ikú ọmọ àwọn ṣe jẹ́ yìí.
Ibo lẹ wà?
Kí n tó mú ìròyìn wá sópin, ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti ní ẹnikẹ́ni tí èsì ìbò ọdún yìí kò bá tẹ́ lọ́rùn kí ó gbalé ẹjọ́ lọ. Ààrẹ ológun tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí, ọ̀gágun-fẹ̀yìntì Ibrahim Babangida ti ní aṣíwájú kájú ẹ̀. Àwọn òbí Whitney ní iléèwé Chrisland wọ́n ní iléèwé ọ̀hún tan àwọn jẹ lórí ọ̀rọ̀ ikú ọmọ àwọn. Àwọn àgbẹ̀ nípínlẹ̀ Ondo ti ń rawọ́ sí ìjọba láti ràn wọ́n lọ́wọ́ lórí ìkọlù àwọn darandaran tó ti ń di lemọ́lemọ́. Bí ìdìbò sí ipò gómìnà nílẹ̀ Nàìjíríà yóò ṣe wáyé, kí ọlọ́mọ kìlọ̀ fún ọmọ rẹ̀ kí ó má bàa lùgbàdì òfin. Ìlú tí kò sófin, Yorùbá ní ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. A ò ní jù báyìí lọ lórí ìròyìn àkójọpọ̀ ìròyìn fún tọ̀sẹ̀ yìí. Ẹ tún máa pàdé wa fún àkójọpọ̀ àwọn ìròyìn míì lọ́sẹ̀ tó ń bọ̀. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ó dìgbà.